Mi tọ́ àdúgbẹ́ fọ́lọ́run, Ọlọ́run ṣàlékún àgbọ́yé ẹ̀sìn fún gbogbo wa o. Ìbéèrè alákọ̀ọ́kọ́ òun ní ń pọ̀ ọ̀rọ̀ kíbílà. Àkọ́kọ́ ni pé ìkọjú sí kíbílà náà min ṣuruti sihhati salat, min ṣuruti sihhati salat. Torí gbogbo ń tà ń ṣe lórí ìrun, ó fẹ́ tó bí levels mẹ́rin. In tó fi tó levels mẹ́rin ni pé àwọn kankan ń bẹ tó ké tí ó bá ti sí, ìrun ò lè dúó. Àwọn kankan ń bẹ tí ó bá sí, ìrun ò lè dúó, àmọ́ a lè padà mú wá lórí ìrun nìna. Àwọn kankan sì ń bẹ tí ó bá sí, ìrun ó bá bàjẹ́, àmọ́ ní kankan tá fi tún ìrun nìṣe, òun là ń pè ní kọ̀bùlé àbí bàdí. Àwọn kankan bí n sì ń bẹ tó pé ní tí ìbá ìpín yẹn bá mọ̀ọ́mọ̀ tó lágídí pé mi sáfẹ́ takò ànábì ni, pé ó gbàgbé kò sí lórí ìrun, kọ́dà kò ní ìdí kọ̀bùlí, kò sì ní ìdí bàdí, ìrun rẹ̀ sì dáa. Ẹ̀rí ìtọ́ wá ga jù nínú rẹ̀, òun ní tá ń pè ní ṣurutu sihha. Èyí tó tún súnmọ́ ní arkan. Kí ni ṣurutu sihha? Májẹ̀mú tí ìrun fi lálàáfíà. Bí àlùwàlá, ẹ̀rí pé àlùwàlá ìsára àrùn, àmẹ́yìn ò lè nírun àfi kó ṣe kíni? Àfi kó sàlùwàlá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ kíbílà náà nínú májẹ̀mú tí ìrun máa fi lálàáfíà. Tó ẹgbẹ́ bẹ́yàn bá kẹ́yìn síbi tó yẹ kó kọjú sí, kò bá kí 100 náfílà, kò sọ́ kankan tó wọlé mẹ́. Bí ìgbà téèyàn ń kírun tí ó sàlùwàlá ni, kò sì sí ń pẹ́ ẹni tó ní ẹ̀tọ́ àti ṣe táyà múmù tọ́kàn ní mọ̀kàn fẹ́ kí bẹ́ẹ̀ náà ni. Irú ẹ̀ ni man amila, man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa, ó kírun tààrẹ ẹnu. Mọ́ ń sọ eléyìí ní títorí pé ẹ dákun, à ń pàrọwà sí gbogbo mọ́sálásí nílọrin bí àti bòmíì náà, kò sí téèyàn ó fagídí ṣe. Inú tí ìrun ò fi lè dúó bẹ́yàn bá kí ọlọ́dún 10 tó kí ológún ọdún, àfi tí ó bá mọ̀, àfi tí ó bá ṣe kíni, àfi tí bẹ́yàn bá mọ̀ tí ń kọjú síbòmíì tó sì rò pé bẹ́ẹ̀ ni kíbílà. Èyí insha Allahu ta'ala, ọ bọ́ sínú ibi tọ́lọ́run bá ti ní wa ma kana Allahu liyudi'a imanakum. Torí pé ń jọ̀hún tí kíbílà yàtọ̀, àwọn sọ̀hábí náà ń béèrè pé àwọn bàbá alámọ́yín, àwọn ìyá alámọ́yín tí wọ́n ti kú táwọn wá kọjú sí kíbílà ńkọ́? Sẹ́mu kéfẹ́ ẹnu kí wọn ò fi kọjú sí kíbílà? Ibi Ọlọ́run ní wọ́n kọjú sí ńgbà náà ni wọ́n kọ́. Olúwa ní wa ma kana Allahu liyudi'a imanakum. Ọlọ́run kò ní wéṣì ìmánì yín. Ìmánu ń bẹ̀rún kullul mufassirina, àwọn àfọ́n tafsiru panukọ̀ pé ay salatukum allati sallaytum mustaqbilan aw mustaqbilina Baytal Maqdis. Àwọn ọ̀run yìí tẹ́ ti kí tẹ́ kọjú sí kébìlà mi. Àmọ́ bí yẹn bá mọ̀ọ́mọ̀ agídí, àṣà ní gbà, ó lè ṣokùnfà kéèyàn ọmọ nírun o, gbogbo ìrun tó bá kí láyé. Torí mo ti wí nínú májẹ̀mú tí ìrun máa fi lálàáfíà, òun ni kéèyàn kọjú sí kíbílà. Bàbá ti wá mọ eléyìí, kí wá ní ń jẹ́ ìkọjú sí kíbílà? Kí sì ní ń jẹ́ pé èèyàn ò kọjú sí kíbílà? Ibẹ̀ ń làlàyé wá wà. Ní tá ń pè ní kíbílà, òun ni al-Kaaba al-Musharrafa, ilé Ọlọ́run Kaaba. Òun lọ́lọ́run ní mèrè ọkọjú sí. Ẹni ó wà ní north ayé, ẹni ó wà ní south, ẹni ó wà ní east, ẹni ó wà ní west, gbogbo bí orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ojú kan yìí náà ni gbogbo wa ń wá kí. Òun lẹ́ẹ̀fi rí bẹ́ẹ̀ bá ń wo nínú satellite, wọ́n bá gbẹ̀rún wá láti Kaaba nísìnyí, ẹ rí i pé bí kíbílà mélòó làwọn ní? Àwọn tí ń kírun nínú mọ́sálásí Mákà gan, kíbílà mélòó? Kíbílà mẹ́rin ni. Ní títorí pé tí èmi rẹ̀ ń wá kí gbogbo ayé lọ́wọ́ àwọn wájú tí wọ́n yìí. Ẹnìkan wá wà níbi tí ìmáàmù jókòó yìí, sẹ́mọ̀ pé báyìí náà lòun ó kọjú. Ẹnìkan wà níbi tí málàmù yìí jókòó yìí, níbo lẹ́yìn ó kọjú sí? Báyìí lẹ́yìn ó kọjú. Torí pé tẹ́ ń wá náà ló wà láàrin yìí. Ẹni ó bá wà níbi tí mo kọjú sí yìí, òun ó kọjú báyìí. Èmi tí mo wà níbí, èmi ó ṣe kíni? Èmi ó kọjú báyìí. Kíbílà ẹni ó bá wà ní Kaaba nù. Ṣé wá rí bí èèyàn bá ti ń jáde kúrò ní Kaaba, òun ni kíbílà yẹn tí wọ́n ń rọrùn sí. Ní ń ṣe kíni? Ní rọrùn sí. Ntọ́ wá kù ní ká máa wo ọ̀nà bo ní Kaaba wa.
Kìí ṣe Kaaba gẹ́gẹ́ mọ́, ọ̀nà kíni, ọ̀nà bo lọ́wà ló kù. Àmẹ́ni tí ń bẹ nínú Kaaba kò gbọ́dọ̀ bọ́ bá ti yẹ̀ yányán tí ó sí ara rẹ̀ kankan nú ara tí ń fi ń kírun tí ó fèsì Kaaba, òun ò nírun. Àmọ́ bí yẹn bá ti ń jáde, bí bá ti ń jìnà sẹ́rí, bí yẹn bá ti ń jìnà sí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ kíbùlà máa rọrùn. Ọlọ́run fi rọrùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń jìnà sí Kaaba sí, bẹ́ẹ̀ ni kíbùlà kíkọjú sí ṣe máa rọrùn. Torí pé tó kù táwọ́ máa wá ni pé ọ̀nà bo, ọ̀nà bo. Òun ló fi padà di pé kíbùlà ti wá wá mọ́lẹ́yọ̀ kan, kò ní máa jẹ́ mẹ́rin ma. Láti gba ojú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun làwọn èèyàn tí wọ́n ń kírun. Ànábì wà Madina, in tí ń bẹ láàrin Madina sí ibi tí Kaaba wà ó lé lọ́gọ́rùn 4 kìlómítà. In tí ń bẹ láàrin Madina àti Maka àti Kaaba wà ó lé ní kíni, ó lé ní 400 kilometers. In táwọn náà ma wá àwọn ará Madina ni pé ẹ dákun, ọ̀nà bo ni Kaaba wà? Kọ́dà ẹni ọba wà Maka ni ọmọ wọ̀ ọ̀nà bo Kaaba wà. Ṣẹ́rẹ́ tó bá tó ti jáde kó Maka, ọ̀nà bo lọ wọ́n wulẹ̀ mọ́ wá, ọ̀nà bo Maka wà. Torí pé ibi tí Maka wà, ibẹ̀ ní kíni, ibẹ̀ ní Kaaba wà. Bí bá ṣe ń jìnà sí ní fi ń rọrùn sí. Irú àwa táà tí Maka, táà sí Saudi yìí, táà tí ẹ̀ sí ní kọ́ntínẹ̀ntì tí Saudi wà, ọrọ̀rùn po fáwa. Sáàtì máa béèrè pọ́nà bo ní kíni wà, ọ̀nà bo Saudi Arabia wà lórí máàpù, ibẹ̀ náà ní kíni, torí inú Saudi ní Maka wà, inú Maka sì ní Kaaba wà. Eléyìí ni ọ̀rọ̀ jùmúhúrù àwọn onímọ̀. Gbogbo ẹni tí ìbá ti ṣe pé ń bẹ nínú Kaaba, wájíbù tiẹ̀ ní kíni, kó wo jíhà. Ìyẹn ni pé ọ̀nà bo ní, ọ̀nà bo ní kíni, ọ̀nà bo ní Kaaba wà láti lè ṣe ní fúfúyẹ́. Torí pé arínú àwọn onímọ̀ Alimamu Shafi'i rahimahullahu ta'ala, Alimamu Shafi'i ní kọ́dà bẹ́yẹn jìnà sí Kaaba náà, wájíbù rẹ̀ ní kọ́ wá bo ní Kaaba gan wà kọ́kọ́jú sí. Ṣẹ́rílẹ̀ tí ń di àròyé lónìí láàrin méjèèjì lọ fọ́ọ̀lù sí. Níjọ́un ńgbà tí wọ́n ń kọ́ mọ́sálásí, ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí tí wọ́n kọ́ ní Nàìjíríà yìí, ó dàbí pé tí wọ́n kàn sọ ni pé ọ̀nà bo ní kíbílà. Wọn ò rí sọ débi pọ́nà bo ní Kaaba gan wà fún rẹ̀. Òun là fi ń kọjú báyìí. Ẹ rí pé ní ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí báwa ti ṣe mọ́sálásí wa tọ́ rárá tẹ̀sẹ́gbẹ́ àlàáfíà díẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí tá a dàgbà tá a gbọ́njú bá wọn kọ́ bẹ́ẹ̀. Wọ́n ṣe kíni, wọ́n kọjú tààrà. Àmọ́ mo fẹ́ fi yé yín pé nínú ìwádìí, kìí ṣe gbogbo ẹ̀ lórí bẹ́ẹ̀ o. Mọ́sálásí kan bẹ ń Sókótó, mọ́sálásí àtàyè àwọn Sheikh Usman Bonfodio, Sheikh Abdullah Bonfodio ń bẹ ń Sókótó dòní. Mọ́sálásí tí wọ́n ti kọ́ bẹ́ẹ̀ ó ti jọ́gọ́rùn ọdún àbí kọ́ jù bẹ́ẹ̀ lọ nísìnyí. Ṣe rí mọ́sálásí wa ibi tó rárá bẹ́ǹdì sí, tí mọ́sálásí ní bẹ́ǹdì sí yẹn, wàláhì ibẹ̀ mọ́sálásí wọn kọjú sí láti gbà wọn. Tí ń fi hàn pé báwọn bàbá ajọ́ náà bá mọ sáyẹ́ǹsì wọn mọ nǹkan mi tí wọ́n fi, torí pé kìí ṣe ń tọ́ rọrùn, ọjọ́ ń kálukú lójú ní rìsáàcì táwọn èèyàn carry out pé mọ́sálásí yìí kò sí pa rárá ọ̀nà ibi tí kíni, ibi tí Kaaba wà. Wọ́n wá láwọn ará jọ̀hún kọ́dà pẹ̀lú ìràwọ̀ wọ́n máa fi ń mọ̀, wọ́n mọ̀ ìràwọ̀ kan tó ṣe pé ní gbogbo ayé ọ̀kan kan ọ̀nà Kaaba lòun máa ń pọ́ìntì sí. Bóyá rú yìí ń lọ́lọ́run fún wọn lẹ́kọ̀ọ́ rẹ̀ tí wọ́n lò. Ara ń tọ́lọ̀ ní olùràwọ̀ fún nù, kìí gbá máa wòràwọ̀ páyé ẹnìkan da tẹnìkan ní da, ìràwọ̀ ọmọ yìí. Àmọ́ wa bin najmi hum yahtadun, Ọlọ́run ní ẹ lè máa fi ìràwọ̀ mọ̀nà. Àfẹ́ mọ̀nà Maka, wọ́n láti jọ̀hún ni wọ́n ti stọ́dì rẹ̀ bẹ́ẹ̀ pé bẹ́yàn bá mọ̀nà, ẹ̀yàn kí wọ́n rìn lọ Maka ń gbà náà ni, kọ̀sẹ́ tí ó júwe fún wọn pé ẹ wá débi báyìí o, ọ̀yà sẹ́gbẹ́ ọ̀tún, ọba débi báyìí o, ọwà orí roundabout, kò sí roundabout. Wọ́n ti mọ̀ láti gbà wọn pa Al-Kùránì ní ìràwọ̀ yìí gan tó fún yẹn ní guideline bó láti rìn tá fi dé Maka ní kúkúrú. But apart from irú mọ́sálásí kéèkéé Ọyọ kọ̀ọ̀kan báyìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí tí wọ́n kọ́ ń gbà náà, ibo ọ̀nà bo òun ni wọ́n follow, òun làwá wá jogún bá. Nígbà tó wá di pé ìmọ̀ tó ń tẹ̀ wájú, àwọn kan padà wá ní téèyàn fi wò pé gbogbo bí èèyàn bá wà láyé, Tó bá fẹ́ mọ bo gan ni Kaaba wà, ọ̀rọ̀rùn òun lọ fa tí wọ́n padà discover, kò síyè méjì ń bẹ. Ibi tí Kaaba wà sí Nàìjíríà kò straight, kò lọ tààrà. Òun lọ fa gbogbo mọ́sálásí anywhere tí yẹn bá wà Nàìjíríà, àfi kó yẹ̀ díẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kíni, níbi tá a ti mọ̀ tá a máa kọjú sí yẹn, kó wá yẹ̀ díẹ̀ sẹ́gbẹ̀ẹ́ àlàáfíà, òun lẹ́yìn ó tó kọjú sọ́nà ibi tí Kaaba gan wà. Ìmọ̀ sáyẹ́nsì, ìmọ̀ gbogbo tó ń kálukú mọ̀ láwọn ọmọ mùsùlùmí tí wọ́n lè kẹ́kọ̀ọ́ rẹ̀ ni wọ́n ṣe wádìí débẹ̀, tí ó sì kò rújú, kò sẹ́nìkan tó dispute ẹ̀ pé ìtẹ̀wí yóò rí bẹ́ẹ̀. Torí pé tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n náà rí báyìí ni wọ́n ń pè kan ní Google Earth. Oríṣiríṣi nǹkan ni wọ́n ti ṣe, tèmi náà wà nù kọmitì tí wọ́n fi hàn wá pé ẹ máa wo bí tí kìíní yóò lead yín lọ. Tó pé ní bó ti rí bẹ́ẹ̀ lọ ṣe déédéé ọ̀kan kan Kaaba. Àmọ́ ǹjẹ́ ni tó bá wá kọjú tààrà báyìí tí ó bẹ́ndì sẹ́gbẹ́ òsì, sí irun rẹ̀ bàjẹ́ bí? Irun rẹ̀ ò bàjẹ́. Ní ti torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọlọ́nkọ́ mọ́sá bá wa sàlékún kí á ti gẹ̀fà Ànábì. Torí àbá wà nú dààmú lónìí tí Ànábì ọba ti sọrú ọ̀rọ̀ tí mo fẹ́ kà sí yín létí ìkalẹ̀. Nígbàtá Ànábì wa Madina lójú ayé Ànábì, Ànábì fẹ́ júwe kíbílà fáwọn ará Madina. Ẹ̀pẹ́ bó la Ànábì júwe fún wọn? Al-qiblatu bayna al-mashriqi wal-maghribi. Eléyìí náà ẹlòmíín sì gbọ́ o, kìí ṣe gbogbo kíbílà lànàbì ní ń bẹ láàrin ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn, kìí ṣe gbogbo kíbílà ayé o. Kíbílà bo lànàbì ń wí? Kíbílà ẹ̀yin ará Madina. Pé ẹ̀rí kíbílà ẹ̀yin ará Madina o, láàrin ibi tó oòrùn ti ń yọ àti ibi tí oòrùn ti ń wọ̀, àárín yẹn ni ẹ kọjú sí. Torí pé irú mọ̀ yìí náà kọ̀ọ̀kọ́ mọ̀ ń gbà wọn náà káwọn náà fi mọ ọ̀gángan bo ni Kaaba gan wà. Ànábì wa lọ́lọ́run òjò nira tó bẹ́ẹ̀, tẹ́ bá ti jìnnà sí Kaaba, irú ara Madina o, ọba ìpé bí oòrùn ti ń yọ ní, ibi tí ń sìn ti ń wọ̀ ní, ẹ̀rá àárín méjèèjì ni kíbílà yóò ní jáde kó mbẹ́. Ṣẹmù kí bàbá wá wí báwọn nísìn láti ibi tí àfáà jòkó sí wọn, àfáà tó ń jòkó láǹgù mbẹ́ wọn, ǹjẹ́ ó ti wọ bí òòrùn ti ń wà bó ti wọ bí òòrùn ti ń yọ? Sọ́wọ́ bẹ̀ kè wọ́. Àfáà tí ó jòkó mọ́lá Muhammadu yìí, ǹjẹ́ òun náà kó sínú ibi tó òòrùn ti ń yọ àbọ́wọ́? Ń sì ń bẹ láàrin bẹ́ẹ̀nà bẹ́ẹ̀nà tá nẹ́bí wí náà ni pé láàrin ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀. Òun ni pé gbogbo ẹni ó bá kọjú sí ibi tá àfáà jòkó yìí, àbọ́kọjú sí ibi tí mọ́lá ìmáàmù jòkó yìí, àbọ́kọjú sí báyìí, àbọ́kọjú sí báyìí, ń sì ń bẹ láàrin má bayna al-mashriqi wal-maghrib. Ẹni ó bá kọjú sí ibi tí málàmù yìí jòkó ńkọ́? Ẹ́ ṣé ìhun sí ń bẹ́ẹ̀nà? Àhà, bẹ́ẹ̀nà ni pé láàrin, Ànábì ní láàrin. Ẹni ó bá wá kú yí yẹ́yẹ́ tóun fi yí síbi tí málàmù jòkó yìí, ìyẹn ni pé ó ti kọjú sí bòmíì tó ti kọjá láàrin ìwọ̀ oòrùn àti bùyọ oòrùn. Irú eléyìí nìrun ẹ̀ tó bàjẹ́. Bàbá wa wo situation ti wá Nàìjíríà lónìí, láàrin ìtànẹ́bì júwe, ẹ̀yin oní geography, láàrin east àti west, how many degrees? Degree mélòó nù? 180, 180 degrees láàrin ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀. Gbogbo ẹni ó bá sì wà within 180 degrees yìí, ó nírun pẹ̀lú àdíthì Ànábì sallallahu alaihi wasallam. Ǹjọ́ bá ti wá yẹ with an inch, kọ́nà bó ṣe kékeré, bó ṣe inch ẹyọ kan ló fi kúrò ní 180 degree, ó di 181 àbí 180 point kìíní kan, kò nírun, tọrọ ti kúrò ní kíni, ó ti kúrò ní kíbílà. Àmọ́ èyí tó dáa jù òun nígbà tá a bá rí èèyàn sọ fún wa pé kíbílà gan tààrà ní òun nírò eléyìí tá à ń bẹ́ǹdì sí ẹgbẹ́ àlàáfíà díẹ̀. Bọ̀tá bá rí ibi tí wọn ò ti bẹ́ǹdì bẹ́ẹ̀ pẹ̀lú àdíthì Ànábì sallallahu alaihi wasallam yìí, kò sí kíni, kò bá àrùn wọn jẹ́ o. Òun láàfi wá dáhùn béèrè malam tó béèrè béèrè. Ìmáàmù tá a bá sọ eléyìí fún, tí Ọlọ́run bá ní kó gbọ́, kó gbà, bọ́ bá ti yẹ bẹ́ẹ̀ ti wíhun, gbogbo àwa tá ń bẹ lẹ́yìn náà, ó ti ẹ̀ di dandan. Torí pé Ànábì ní innama ju'ila al-imamu liyu'tamma bihi. Ibi ìmáàmù bá ti kọjú sí, ibi ìmáàmù bá ti ṣe lórí irun, bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ tò lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ ni kí Ẹ̀yin náà ṣe. Bí màmù bá wá jálá gidi, ìrẹ̀lẹ̀ ìtẹ́ ní màmù kan máa ṣe, ìmáàmù kìí ṣe yìí, ọlọ́nkọ́ mọ́sá bá wa pẹ̀tù sí wọn nínú, torí mi ọmọ tá fẹ́ fagídí ṣe ń bí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run la ṣe ń rọrùn fún yín lànàbì fi ní bẹ́yìn náà. Kò sí rújú pé ní ìtọ́ dáa jù ní bọ́ bá rí bẹ̀ gan-an kọjú sí. Ṣé ẹnìkan ọbẹ̀ tí wọ́n fún ní option nísìn pé ẹ̀rí iṣẹ́ tá a fẹ́ gbà yín sí, torí bọ́ bá dọ̀rọ̀ ẹ̀sìn là á máa tanra wa o. Ẹ̀rí iṣẹ́ tá a fẹ́ gbà yín sí yìí o, a máa san sálárì 40,000 fún yẹn o, a sì máa san sálárì 15,000 fún yẹn. Iṣẹ́ kan náà ni o. O àmẹ́ ìtẹ́ bá ẹ lè gba ọ ní 15, ẹ sì lè gba ọ ní 40, ẹni kí màámù wọn mú kan ìgbà 15 náà ṣe bẹ́yàn ọ̀sá ṣiṣẹ́ ẹ̀yìn ó ti dá. Kò sẹ́nìkan tí ó wí bẹ́ẹ̀. Bọ́bá jọrọ ayé èé ṣe tó bá di tọ̀rọ̀ tọlọ́run láàmà wá pín ebi wọ́n lélẹ̀ iná ò burú, ebi wọ́n lélẹ̀ iná ò burú. Bọ́lọ̀ ń bá ṣèdẹ̀kùn fún wa, ẹ má jẹ́ á abuse opportunity bọ́lọ̀ ń fún wa ń dẹ́kun kọ́mọ ní wa la. Bàbá wa rí ibi tá a ti lè ṣèyí tó dáa gan-an, káwa kágídí borí pé ebi wọ́n lélẹ̀ iná ò ṣe nǹkan kan, torí náà bó ti rí nù. Ẹ̀ yíwọ̀n pé ká mọ́tò lẹ́yìn rẹ̀ torí pé ìrun yẹn ó bàjẹ́. Ó bá ipò náà ní mọ́mú mọ́sálásí, ọrùn rẹ̀ ló wà pẹ̀lú agídí tó ń ṣe yìí. Èyí tí Malam Kọ́mọ́rù fi kún, èmi náà ń witness ẹ̀ lọ́pọ̀lọpọ̀ mọ́sálásí, mo ti dáhùn rẹ̀ nísìn. Ẹ wàá rí mọ́sálásí mi, ìmáàmù ti gbọ́, ó ti gbà, òun ti dára, torí mo ti wí fún yín òun, I'm saying it authoritatively, alhamdulillah. Mo wà nù National Committee Nigeria tí wọ́n ṣe, tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ pé ibo ni kíbílà wà Nàìjíríà, lọ́ndà Amirul Muminin Sultanu Sokoto. Gbogbo àwọn àfáà lóríṣiríṣi náà wọ́n pè ní gbogbo Nàìjíríà, àtọ́n súnà àtọ́n bídíà. Ló jẹ́ kí n máa sọ báwọn pé ntọ́ dá mi lójú ni kò sí kíbílà Nàìjíríà kan tó kọjú tààrà gbogbo ìlú tí yẹn bá wà Nàìjíríà. Ẹnu dìgírì tá a máa fi bend ó yàtọ̀ síra wọn, ẹni ó wà ní Pọ́tà ó yàtọ̀ fẹ́ni ó wà ní Ìbàdàn, àmọ́ kò sọ́kan ní gbogbo Nàìjíríà tí kíbílà wa níbi tí Kaaba wà sí wa gan tó lọ straight. Ní fi hàn pé ní kò síbi tí wọ́n ti bend tí ò dáa, kò síbi mọ́sálásí náà anywhere Nàìjíríà tí kò ti dá bá bá yẹlẹyẹ díẹ̀ sẹ́gbẹ́ òsì bá ti ń ṣe. Bí màmú bá ti wá yẹ̀ báyìí, ó di dandan fẹ́yìn tẹ́ ń bẹ lẹ́yìn. Irú eléyìí tí Malam Kọ́mọ́rù wí yìí kò dáa. Ẹ wà dé mọ́sálásí mi, ìmáàmù nìkan ni ó yẹ, àwọn tí ń bẹ lẹ́yìn àwọn kan kọjú sí ibi wọ́n ń kọjú sí tẹ́lẹ̀ náà, eléyìí wọn ò dáa. Torí pé ntún tí ń wọnú tá Nábì ní a máa ṣe, ìyẹn ni pé ká máa ya pa ìmáàmù wa, kọ́lọ́nkọ́ mọ́sá sí rọrùn bẹ́ẹ̀ o. Ẹ̀rí bá ti wá wí, àwọn mọ́sálásí kan wá ń bẹ tó yẹ pé bí yẹn bá kírun bẹ́ẹ̀ kò nírun o. Mọ́sálásí tí irú mo ti wí lẹ́ẹ̀kan tó wá jáde kúrò ní bẹ́ẹ̀ náà tó ju 180 degrees lọ, ń sì ń bẹ kánrin ní Nàìjíríà yìí, ń bẹ kánrin. Ẹ wà pẹrẹ tí ó wá jìnnà púpọ̀ tọ́lọ́run fi ń pè mí rẹ lẹ́kọ̀ọ́. Bàbá ń sọ̀rọ̀ àwọn ìmáàmù Málìkì, ìmáàmù Ṣáfì, a lè máa pé bóyá ìgbà táwọn yóò gbé bẹ̀rù Ọlọ́run sí ń bẹ, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́ nísìnyí. Gbogbo ẹni Ọlọ́run bá fẹ́ ní ó bẹ̀rù ẹ̀, yọ bẹ̀rù ẹ̀ báyé ti lè wó burú tó. Sheikh wa Sheikh Aminullah Ibrahim rahimahullahu ta'ala, àwọn baba Madina, ẹ lọ verify tí mo fẹ́ wí. Bẹ̀ráyè lónìí ẹ lọ, bẹ̀ráyè lọ́la ẹ lọ. Mọ́sálásí tí bàbá kírun, tí wọ́n kọ́ lójú ayé wọn, tí wọ́n ti ń kírun, ibẹ̀ náà làwọn ọmọ wọn ti ń kí lónìí. Bàbá yìí fàpẹẹrẹ ńláńlá lélẹ̀ fún wa. Mistakenly ńgbà wọn kọ́ mọ́sálásí, àwọn tó dájú mọ́sálásí kọ ọ̀tọ̀ níbi tí ó yẹ kí kíbúlọ̀ wà, ọ̀tọ̀ níbi tí wọ́n ṣèèsì kọjú ẹ̀ sí. Sí a máa wá tanra, a máa lagídí lọ pé ńgbà wọn ti lè kọjú ẹ̀ báyìí, báwo ti máa kí náà nù. Bẹ́ẹ̀ bá dé mọ́sálásí yẹn lónìí, ẹ lọ lóṣèré ní bá ti yà ń sọ́mìl, ẹ rí pé bí tí àyè ìmáàmù wà, ọ wà bí ibi tí àfáà Muyideen jókòó sí yìí ni, ibi wọ́n sì ń kọjú sí ni. Ebó gírí báwa la mọ́. Àwa la to búlọ́ọ̀kù la sì ṣe mistake la ní ó kọjú sí báyìí. Ṣé yọ wá gbọ́n jù wá lọ káwọ́ wá mọ̀ pé kò yẹ ká kọjú bẹ̀ ká wá pé ńgbà tá a ti mọ́ òun. Àpẹẹrẹ nu tẹ́mi máa fi pé bí yẹn bá fẹ́ wa yusallimu taslima tá a wí fúnra lẹ́ẹ̀kan, má fagídí sin lọ́hùn, kò juwọ́, kò ju sẹ́lẹ̀. Bàbá yìí fàpẹẹrẹ ńláńlá lélẹ̀ fún wa. Wọn ò wó mọ́sálásí, wọn ò sì, kò sì jẹ́ ní tí ojú kan ò rí rí. Bẹ́ẹ̀ bá débẹ̀ dòní, Ẹgbà èsì ibi tí wọ́n àṣẹ mistake láfi yọ síbẹ̀ wọn. Nígbà sì padà mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ yẹ kó kọjú sí, àsì yí tẹ́ tiwa, à ń kọjú sí ibi tó yẹ kó kọjú sí, bó ti yẹ ká rí nù. Àwọn mọ́sálásí mi ń bẹ Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá in particular, wọn ò fi ibi kankan kọjú sí kíbílà o. Bẹ́yẹn bá sì kírun rú bẹ̀, àfi tí ọba mọ̀ kò níwọn, torí pé nínú májẹ̀mú kírun ó ní àlàáfíà, òun ní kíni? Istiqbalu al-qibla. Wallahu a'lam.